Ti lo lílò because this night is gonna be a great one. Ah, má fọwọ́ kan orí, orí ò lè dédé fọ́ ẹ lójijì. Ah, láì ṣe pé wà hypertensive. Ah, má fọwọ́ kan orí, babe. Ah, kí ló tún dé? Kò rí ò fọ́ ẹ. Babe, you are not hypertensive. O ò dẹ̀ ní àtàtà, kò ní kankan, kò sí kankan tó ṣe ẹ lórí. Má fọwọ́ kan orí. Ìsàlẹ̀ ni mo fẹ́ lò, mi ò tiẹ̀ lórí ibi tí mo fẹ́ lò lélẹ̀.
Ó mọ nǹkan, mo rò pé kí n rest dáadáa, tó bá ti wá di ọ̀la.
Kí ló dé? Kí ló dé?
Ó ti súnmọ́ mi ni.
Ó súnmọ́ ẹ, I'm your husband. Ẹ ó yẹ ká wà cordial ni now. But why you doing this to me? Báwo lèmi ọkọ ọba lélẹ̀? Mama Joseph, it doesn't make any sense.
Ó wù mí ṣe, kò ṣe pé kò No, but mo rò pé kò tiẹ̀ di ibi ìdajì ọ̀la.
Kò kún kò wẹ́ ṣe. Àti gbẹ.
No, ògbà inú máa ń dùn.
Ìgbà tí èwo ló dùn mẹ́rí, ó sọ́nsìn bẹ́ẹ̀ ni wípé
Àwọn èèyàn, mo ti kà á nípa ẹ̀.
Kí èwo ló experience?
Ok, tí ó ṣàdárọ̀, èmi máa jẹ ẹ báyìí, bóyá jẹ́ ká ṣe.
Ọmọ nǹkan tó bá máa lò má.
Yé! Ẹ jọ̀ọ́! Yé!